Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀, báwo ni dín ṣáájú wa? Gbogbo èèyàn MHM pátápátá, a kú ọrọ̀ ajé ní ṣáájú wa. Lizozo, o lè dún ọ̀tá bọ́ síbi ibà. Sórí tí ká bá rojọ́, ìkà kọ́ ló máa dà. Táṣìírí ẹ̀dá bá sọ̀rọ̀, àṣírí ẹ̀dá kọ́ ló máa gbọ́. Kó tó gbé evidence tó gbé jáde, ó ní birthday ọkọ ẹ̀, ó ní picture àtàwọn nǹkan tí wọ́n ṣe yẹn pé birthday ọkọ ẹ̀ last 2 years ni nígbà tẹ́ ẹ open Ọba Small, pé ìgbà yẹn ni fídíò tí Màmí MHM ń post yẹn. Fine, àti bẹ́ẹ̀ gbà á pẹ̀lú bó ṣe fi rọ́ọ̀bù mọ́lẹ̀ pé ìgbà tẹ́ fẹ́ open Ọba Small, òun ni picture ìgbà tí MHM post yẹn, which ó fall same day birthday ọkọ ẹ̀ tó celebrate wọn. Ó ní last 2 years ni. Torí ẹ̀, Lizzy, tó bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá ti pọ̀ jù, tí irọ́ bá dé ti pọ̀ jù, èèyàn máa ń rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sìn. Ó tún ó ṣẹ̀ṣẹ̀ wá gbé evidence jáde pé owó monetization tí wọ́n ń gbà, ó gbé jáde o, tó dẹ̀ show date 2024 January 7, 2024. Ó dẹ̀ sọ pé nǹkan tí Màmí MHM ṣe fún ẹ is January 7, 2023. Nǹkan tó sọ nìyẹn, which means voice note tó dẹ̀ play, ó show January 4, 2024. Nínú voice note yẹn, ẹni tó bá lọ́gbọ́n o, ẹni tó bá wo show ẹ̀ ní o, tó bá wo show tí Lizozo ṣe lé ní o, ọlọ́gbọ́n èèyàn, àwa ọlọ́gbọ́n èèyàn MHM, kẹ́ máa gbọ́. Màmí MHM ní ó yẹ kẹ́yìn náà máa rí iye tẹ́ fẹ́ gbà lóṣù. Mi ò rí orúkọ yín níbẹ̀, ó yẹ kí orúkọ yín wà ńbẹ̀, which means wọ́n ní àwọn ò rórúkọ wọn ńbẹ̀, ó yẹ kórúkọ wọn wà ńbẹ̀. Tó bá jẹ́ wípé bóyá Màámi MHM ló ń gba owó yẹn gẹ́gẹ́ bó ṣe claim, kò sí nǹkan kan tó fẹ́ wá báyìí sọ, ó ti mọ bó ṣe máa gbà bó ṣe.
Voel het ritme met live Disney muziek. Tijdens unieke shows. Geniet samen van Disney Music Festival in Disneyland Parijs. Profiteer van onze beste prijzen en flexibele voorwaarden. Kijk op disneylandparijs.com.
Gbà bó ṣe máa ṣe kínní. And you are claiming that pé owó monetization yẹn ló fi ṣe kí ló ń pè fún ọkọ ẹ̀, birthday surprise fún ọkọ ẹ̀, gbóhùn lọ́nà fọ́kọ ẹ̀. Ó dẹ̀ ní 2023. Voice note tó gbé jáde, tó ní evidence tó gbé jáde, ó gbé 2024 dání. Lizzy, gbogbo akọ́lọ́ lórí burúkú bíi tiẹ̀, gbogbo akọ́lọ́ ọlọ́pọlọ dúdú bíi tiẹ̀. Ayé onírọ́ máa ń ta ni. Sórí gbogbo ẹ̀dá tó bá ti parọ́ ẹyọ kan báyìí, àwa máa fi irọ́ 15, irọ́ 100, irọ́ 60, á máa fi bò mọ́lẹ̀, á máa fi bo irọ́ ẹyọ kan tó ti pa, á máa fi bò mọ́lẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ̀ ṣe ń. Tó bá jẹ́ má gbọ́ o, nǹkan tó wà níbẹ̀ ni pé wọ́n ní màámi MHM ní màámi, ó yẹ kẹ́yìn náà máa rí, ẹ lè mọ, kẹ́ lè mọ iye tẹ́ fẹ́ gbà lóṣù. Mi ò rí orúkọ yín níbẹ̀, ó yẹ kí orúkọ yín wà níbẹ̀. Ṣe bó gbọ́ nǹkan tó sọ? Bóyá wọ́n wò ó ní bẹ́ẹ̀ ṣe ń wò, torí ọ̀rọ̀ monetization yẹn ò yé mi, àmọ́ ó ní bẹ́ẹ̀ ṣe ń wò, wọn ò dẹ̀ rórúkọ yín níbẹ̀. Ló ṣe wá ní màámi MHM ṣe wá báwo lórí burúkú má ṣàǹfààní pé kinní kan. Lizozo, Ìyábọ̀ Òjó tún ṣe àdótòṣì mọ́, màámi MHM tún ní àdótòṣì ń sìn. Ṣebí alólóyè burúkú ni ẹni tí wọn bá yìnbọn ẹkùn ọ̀fun kó jáde. Gbogbo wa là ń dóko, gbogbo wa pátá Là ń dóko gbogbo wa. Ìran obìnrin, arírun obìnrin kan tí wọ́n yìnbọn ẹkùn fún. Obìnrin tó bá wà ní ayé yìí tí wọ́n yìnbọn ẹkùn fún, tí ẹ ti ta nìyẹn. Tó bá ti tó èjì tó yẹ kó yìnbọn ẹkùn fún, tó bá ti wá yìn fún, orí pé tí ẹ tó obìnrin náà ti ta nìyẹn. Ó kọ̀ wá jẹ́ pé sórí ìbọn ẹkùn yẹn póríṣiríṣi. Ẹkùn olórí burúkú ni wọ́n máa ń dúró. Bí ẹkùn olè, ẹkùn armed robber, ẹkùn ayé assassin, ẹkùn fraudster, ẹkùn yahoo, òun ni wọ́n máa ń dó. Àmọ́ gbogbo àwọn tó ń pè lórúkọ oríṣiríṣi yìí, ẹkùn gidi làwọn ń dúró, ẹkùn oríire, ẹkùn fọkànbalẹ̀, ẹkùn àlùbáríkà wọn ló ń dúró. Olórí burúkú. So ìwàláyé Fọlá àti àwọn ọmọ ẹ̀ ó ń dùn ẹ́. Torí mo rí bára ṣe ń ta ẹ́. Ó ní gbogbo ẹni tó bá ti wá fún ẹ, wàá wá fún Fọlá àtàwọn ọmọ ẹ̀. O ò ṣe lọ fáwọn onítàn tó bá yẹ pé kò ń ṣe pé olórí burúkú ni. Gbogbo bó ṣe rò nígbésí ayé Fọlá bẹ́ẹ̀ kọ́ lórí. Torí tó bá yẹ pé ó rí bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò bá fún ẹ lọ́rọ̀ sọ. Àmọ́ àjùlọ Ọlọ́run fi hàn ẹ́ pé rírò ń tènìyàn ṣíṣe ní tòun Ọlọ́run, òun lọ́lọ́run fi ṣe fún ẹ. Ṣé wàá rí i pé gbogbo bó ṣe ń lù lọ́lọ́run bẹ́ẹ̀ dojú ẹ̀ bolẹ̀, gbogbo bó ṣe ń sà lọ́lọ́run dojú ẹ̀ bolẹ̀ fún ẹ. O ò dẹ̀ torí ẹ̀ kò jáwọ́, torí ẹ̀ kò jáwọ́, olórí burúkú. Tó bá ti bí wọ̀ dáa, come out with full chest. Gbogbo live video ẹ̀ mò ń gbọ́ lénìí. Àwa mọ̀ lọ́ọ̀, àwa mọ̀ ṣe kinní kan, àwa ṣe kinní kan. Sórí Lizozo, ẹ̀rù ló ṣì ń bà ẹ́. Ṣé borí màámi Ìyábọ̀ Òjó, wọn ò bẹ̀rù. She mentioned your name with full chest. Kò fi kan pé méjì. She didn't call you all those rags name, all those local idiotic name. Ẹnu ẹ̀ náà lọ ti máa gbọ́ oríṣiríṣi orúkọ, àwọn orúkọ tí ò yẹ kó gbọ́ lẹ́nu ọ̀yàn. Ẹnu ẹ̀ lọ ti máa gbọ́ àṣírí ẹ̀dá. And you better stop that mawu mawu of a thing tó ń lò fọmọ ẹ̀. Kó má lọ dípò ọ̀rọ̀ kò máa dé lọ́jọ́ kan, ó máa wú sórí bẹ́ẹ̀dì abẹ́ pò ní bí láìlọ́ọ̀nù pure water. Kò stop ẹ̀. It's not healthy for that girl. Mawu mawu tó ń lò fọmọ yẹn is not healthy for that girl. Ẹni tó bá mọ bí mawu mawu ṣe ń ṣiṣẹ́, tẹ bá rọ ọmọ flọ́rẹ́ kí ló ń pè é, àṣekàn tán àbí kí ló pè yẹn, ẹ máa rí pé ó ń lo mawu mawu fún ọmọ yẹn. You better stop it. Olórí burúkú, má ṣe rere, á ṣí èrè ẹ̀dá. Àló ti tán fún ẹ. Porogodo ayé ti lù fún wo, porogodo ayé ó ti lù fún ẹ. Ìwọ olórí burúkú, má ṣe rere. Kò sẹ́dá tó fojú olóore gúngi tọ́lọ́run ò kẹ̀yìn sí. Ọlọ́run ti kẹ̀yìn sí ẹ láyé, ó kẹ̀yìn sí ẹ lọ́run. Torí gbogbo nǹkan tó ń lò kò kàn ṣe.